Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò nílé lóko lọ́nà lẹ́yìn òde. Mo kí yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wọ mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò wá ní rohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Délé Mọ̀mọ́dù. Ó ní tí n bá nílò owó, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni màá lọ bá. Bẹ́ẹ̀ ni, nítorí òun ò lérò pé Àtíkù ní ìdá kan owó tí bàbá Tinubu ní. Ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀. Ó ní òun ò lérò pé Àtíkù ní ìdá kan, kò ṣe ìdá 10, ìdá kan owó tí bàbá Tinubu ní. Ẹ wo, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni, ààrẹ tẹ́lẹ̀ ẹ̀, former PDP member Délé Momodu, ó ti kí bàbá ìyẹn vice president Àtíkù tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé tó bá jẹ́ pé èèyàn tó ń consist, tó jẹ́ pé most consist and genuinely democratic. Ẹ máa wo oríkì tó padà fún Àtíkù. Ó ní ó kàn consist, ó ń consist, wé ń consist. Ṣé constitution ni ẹ ni? Ó ní ó kàn ó mọ bó ṣe ń consist. Nígbà tí Délé Momodu máa sọ̀rọ̀ yìí, ó wá gbé wọn yẹ̀wò síra wọn. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé rí bàbá Tinubu, òun ọ̀rọ̀ ẹ̀ dàbí tẹ̀tẹ̀ pòpé kan ti lómi nílẹ̀ tẹ́lẹ̀ kejì tó dé. Ó ní ṣé wá rí Àtíkù, ó ní ó kàn gbìyànjú ni. Ó ní ó ní humility, ó dẹ̀ ní àwọn quality láti fi lè jẹ́ pé Àtíkù fẹ́ set ìgbé ayé ọ̀tọ̀ nínú political yìí, political lane yìí. Ṣùgbọ́n òun ni kò jẹran pẹ́ lẹ́nu ni ó fọ́ fún òjẹ́. Bákan náà, Délé ní tí n bá ń wówó, ó ní I am not supporting him because I need money. Ṣẹ gbọ́? Ó ní kò ṣe torí owó lòun ṣe tẹ̀lé Àtíkù o. Ó ní tóun bá nílò owó, òun máa gbọ̀dọ̀ aṣíwájú lọ ni. Òun máa gbọ̀dọ̀ aṣíwájú lọ nítorí òun mọ̀ pé Àtíkù ò ní ìdá kan owó tí bàbá wa Tinubu ní. Ẹ̀gbọ́ ó l'Àtíkù ò ní ìdá kan owó tí bàbá Tinubu ní. Ẹ bákan náà, ó tún ní iṣẹ́ wá rí Délé Momodu tún ó tún emphasize, ó try láti fàágùn, ó describe Àtíkù, ètò ìṣèjọba Àtíkù gbà náà pé tó bá jẹ́ pé ó ṣeé ṣe ni, ó wọlé ni. Ó ní Àtíkù jẹ́ pé ó máa ń takú security, insecurity ish dey play. Ẹ wo ọmọ Yorùbá, wọ́n ní lóòótọ́ o, ó lè lé àwọn ọmọ bíi 30, 30. Ẹgbọ́n, ṣe lóòótọ́ ni? Bọ̀dá Àtíkù ẹ̀ ń gbé nǹkan o. Wọ́n ló ṣe ká ẹ lọ́mọ 30. He might have many children, maybe about 30 or more. But despite that, I was always free to walk and move about without interference. Tó túmọ̀ sí pé ó Àtíkù tackle sí insecurity débi wípé gbogbo nǹkan ẹ̀ ló free, gbogbo nǹkan ẹ̀ ló free, kò dẹ̀ yẹ òun lọ́wọ́ wò rí. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bó ṣe yin Àtíkù tó, ó ní tóun bá ń wá owó, òun ò lè gbọ́dọ̀ Àtíkù lọ, torí ó mọ̀ pé Àtíkù ò ní nǹkan tí bàbá wa ní. Bàbá wa ní nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní ṣé ká pè ní owó epo ni o, àbí ká sọ pé owó drug money from USA? Ma, don't forget Trump is coming soon. No be me talk am o. Bẹ́ẹ̀ nìkan ní Délé, o ti capture mind mi seriously pẹ̀lú ọ̀rọ̀ ńlá tó sọ yìí, nítorí Àtíkù yẹn ó sọ nípa ẹ̀ dáadáa, ó sọ nípa ẹ̀ dáadáa. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé Ọbásanjọ́ ló ba ìgbà ètò ìṣèjọba yẹn jẹ́, ṣùgbọ́n Àtíkù ṣe tiẹ̀. Ó ní Àtíkù ṣe tiẹ̀ gidigidigidi gan-an ni o. Ó ní ṣùgbọ́n tó bá ṣeé ṣe, òun yóò ṣiṣẹ́ fún Àtíkù 2027. No be me talk am o. Bẹ́ẹ̀ nìkan ní Àdélé, ọ̀rọ̀ ẹ yé mi. Ó sọ èèyàn tí Àtíkù Abubakar jẹ́, torí pé ó jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, ṣùgbọ́n kò kàn lówó lọ́wọ́ ni. Ọ̀rọ̀ yẹn ò dáa, ọ̀rọ̀ yẹn ò dáa. Ẹ jẹ́ tó ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, wọ́n ti sọ pé Àtíkù ò lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o. Ó ní iṣẹ́ ẹ fẹ́ gbọ́? Ó dàbí pé tíkun bàbá yìí ló ń lé o.
Àti oúnjẹ tó fẹ́ gbé sórí tébù. Wọ́n ní nǹkan tó ń le nìyẹn. Wọ́n ní kò ń ṣòótọ́ ló ń sọ. Ẹ bẹ́ẹ̀ nìkan jẹ́ pé ọ̀gá lọ gbowó ẹ jàre lọ́wọ́ Mr President. Ṣé nílẹ̀ tí ń gbà ni? Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Kò ṣe láyè sí mọ́. Wú orúkọ rere help lọ́wọ́ ebi. No be me talk am o. Ẹ wo, ẹ tún jẹ́ agbọ́n tí àwọn ẹlòmíì sọ. Èèyàn ní bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ó ní èé. Ó ní, "I don't think you know how this Atiku man is." Kó má jẹ́ pé orí ahọ́n lásán ló sọ. Bẹ́ẹ̀ nìkan ní, "You dey play. You dey play with Fulani money." Wọ́n ń fi owó wọn ṣeré o. Bẹ́ẹ̀ nìkan ní à bọ̀dá Délé, ṣé ká sọ pé àtẹnujẹ yìí pọ̀ ni? Òkú ọ̀rọ̀ nìyẹn, òkú ọ̀rọ̀ nìyẹn. Ó ní ṣé ká sọ pé àtẹnujẹ yìí pọ̀ ni? Bẹ́ẹ̀ nìkan ní ṣé rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ owó yìí, owó Abíọ́lá ló máa pọ̀ jù ń bẹ̀. Àbí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation làwa fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ jẹ́ n sáré ka eléyìí. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ó ní à òpùrọ́ ẹnu èpùrọ́ iṣẹ́ jẹ. Má gbàgbé wípé Àtíkù ló support bó ṣe pa Deborah nígbà náà. Ẹ má gbàgbé o. Ẹ lọ wo Google dáadáa, no be me talk am. Ó ní ṣé bẹ́ẹ̀ náà láti yá sáré gbàgbé ni? Bẹ́ẹ̀ nìkan ní má wá o, Jagaban ní burúkú owó lọ́wọ́. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ á jọ tẹ̀síwájú láti gba ilẹ̀ wa, láti gba ilẹ̀ wa. Bẹ́ẹ̀ àṣé story history no dey forget. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé ah bàbá, a ò kàn lè pè yín lágbàáyà ni. Ẹ má gbàgbé pé owó Àtíkù ń ṣòwò lásán, dọ́là dọ́là ni o. Ẹ mọ̀ pé is it not dọ́là dọ́là ni Àtíkù fi ń ra presidential slot ní River? Ah, àwọn ọmọ oró wọ́n ti mú pàṣẹ jáde, bọ̀dá Àtíkù. Wọ́n ní is it not dọ́là dọ́là ní Àtíkù fi ń ra ipò, ló fi ń ra àyè? Ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà, no be me talk am o, no be me talk am. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá ń bó ẹ bó ẹ bó kó lọ fà á. Ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣe àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.